So the thing there is, I don't have that intimacy, the intimacy I have when I'm with a lady.
Okay.
So because even when I was at home, I do date men and women. I was a bisexual then when I was at home.
Okay.
But it wasn't really what I wanted for myself. But I was still trying to figure out myself until I now figured out myself to know that this is not what I really want for myself. Because there's really a difference with a man and a woman, and the realization, the love, the care, so many things that you feel when you are with a lady. I don't feel it when I'm with a guy. And even the intimacy part is very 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 different. So I've dated a guy and I've tested the both. And like there's this idea they use in my side. They said when a woman marries two husbands, you now choose the one that is better for you. So I've tested the both and I see the one that is better for me and I went for it. And we've known each other for a very long time, like for 11 years now.
11 years?
Yes.
Like starting from here, I mean for Nigeria?
No, from Nigeria. From Nigeria. We know each other from Nigeria and we came from Nigeria together to this country.
Okay.
Fídíò yẹn náà lẹ ti wò yẹn o. Àwọn ọmọ Nàìjíríà tó ń sá kúrò Nàìjíríà lẹ́sùn wípé kò sáàyè fún wọn láti fẹ́ra wọn tó jẹ́ ọkùnrin sọ́kùnrin tàbí obìnrin sóbìnrin tí òfin ò fààyè gbà wọ́n. Àwọn lẹ rí yẹn o tí wọ́n ti sọ tẹnu wọn, èdè òyìnbó náà sọ gbọ́n tán sọ mẹ́ẹ̀ náà ni wípé àwọn kúrò Nàìjíríà pé ó ti ń lọ bí ọdún 11 táwọn ti mọra àwọn, táwọn ti ń fẹ́ra àwọn. Wọ́n porúkọ ara wọn, àwọn tó wà mọ̀ sí transgender, tó jẹ́ wípé wọn kì í nífẹ̀ẹ́ ọkùnrin tó bá ti ń ṣe pé à ń ṣe tọ̀rọ̀ lọ́kọláya, wọ́n máa ń fẹ́ fẹ́ra wọn ní obìnrin àti obìnrin, àwọn ọkùnrin sọ́kùnrin náà máa ń ṣe.
Are you guys legally married?
Actually, not yet, not yet, but we are working towards it.
Okay. So you now, if okay, how want to he now be now? I want to put you now. Sorry. Oh.
Sincerely speaking, I'm a she her. I'm proudly female.
She her? Okay.
Who is more liberate in a male attire.
Attire. Normally now, if she proposed to you now, you go say you go accept her. Yeah. Okay. He said, I want to put her now. He said, her. Okay, her. Okay, her. Okay. But if she proposed to you now, you go accept now, be?
Why not? Why not? If not, if we can be together for 11 years and we've known each other for a long time and we've tolerated each other for so long, so why not? If not, yeah.
Like so, meaning that now you now will you go down to her parents now to like to pay her bride price?
Really, we are Africans. Our tradition is different, and we are grown-ups. We have our life. We are not depending on our parents. So we base our. I think that that is not going to happen because our family are not going to accept. So African mentality is quite different from a Western mentality. So whatever we are doing is here.
Really? So how about you, Uncle? You agree with that idea?
Yeah, because even in our country, Nigeria, gay life is not legalized there and it's not accepted there. So saying going to Africa to propose, to tell my parents that someone is coming to pay for my breakfast and the person is a lady, I don't think they are going to accept it just like that because it's not accepted in our country. So it's really going to be very difficult. Yeah.
Eclair, like how like are you guys not planning like to have kids in future? Like how on I never think that area before.
Having kids is not a problem. We do think about that, and when we are ready, we'll work towards it.
So like how do you guys plan out to have kids in future?
Actually, sincerely speaking, life is now a kind of, how do I put it? We are in a level of, in a stage in life where everything is possible. So I think having kids for two lesbian couple is not a problem. There are so many ways of doing it. So which I think the public know, everyone know, even the layman knows how it goes down. So I don't think it's a thing I have to explain.
Yeah. Eclair, like in the other way now, like you now, what you be doing now? What's the most thing you love about her? Is it funny? Tell her now. Tell her to her face now.
No, it's not. It's not like it's funny. It's not like it's funny because many people do ask me about that. So it's a question that I'm mostly familiar with. So I love everything about her. So like the way she do take care of me, and the way she love me unconditionally. The way she respects me, and I have so many things. I don't even know where to start. There are so many things that made me love her. So
Eclair. So how about you now? So what is that thing you love so much about her?
What I love, in fact, I love everything about her. She's beautiful. She's smart. She's open-minded. She's accepting. So much. In fact, she's. Let me just say, let's say no one is 100% perfect, but I'll tell you that she's She's a perfect person, so that's why I like her.
I'm not perfect though.
Clear. So, like you now, like ever since in your life now, like you never date any guy before?
Yeah, the question has, let me just say, it has been one of my day, or let me say Everyday life.
Everyday life.
Actually, here I have given it a try. I have tried. I tried.
So how was it?
Yeah, it wasn't an experience I would want to talk about because I never had. Let me just say, I never had a brutal experience with a guy. But when I figured out I was a lesbian, I sincerely thought there was something wrong with me. So I tried dating men. It didn't. It never worked out because if you're going to be with someone, you're going to be with someone when you can feel the connection. There is no connection between me and a man. So I get the connection when I'm with a woman. So
That kind of thing. So how about you, Nko?
Me, I've dated men now. I've dated men, but you know there is a difference between dating a man and a woman. And dating a man, when you, it's not like I've had any bad experience. I've never had any bad experience with any man. No man have ever broken my heart. So I'm always the one breaking their heart.
Òfin ò sì fààyè gbà Nàìjíríà. Àti ẹ̀ ń gbọ́ àhesọ ọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé òfin ti fààyè gbà á, ṣùgbọ́n irọ́ ni o. Ìjọba Tinubu làwọn ò tọwọ́ bọ ìwé yẹn, wípé òfin tó ṣe lòdì sí irú ìgbéyàwó bẹ́ẹ̀ ní Nàìjíríà, pé ó sì fi ìdí múlẹ̀ o. Ṣùgbọ́n torí ẹ̀ náà ni àwọn aráabí ṣe ń sá lọ òkè òkun. Wọ́n pọ̀ jàǹtìrẹrẹ ní òkè òkun, kì í ṣe ní Italy nìkan yẹn, nítorí wípé nígbà tán ti mọ̀ wípé Nàìjíríà ò gbà wọn, kò sáàyè fún wọn, òfin ò fààyè gbà wọn Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń sá kúrò ni wọ́n ṣe ń sá lọ sí ibi tí òfin sì fààyè gbà wọ́n. Àwọn náà sì sọ wípé àwọn òbí àwọn ò gbọ́dọ̀ mọ̀ sí, nítorí wípé wọ́n tiẹ̀ nígbà káwọn fi ara àwọn, báwo làwọn ṣe fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí ló bá mo kó mo rò wá. Ṣùgbọ́n àwọn méjèèjì tẹ́ rí yìí, ọmọ Nàìjíríà ni wọ́n o. Ìlú Italy náà sì múlé sí, ibẹ̀ ni wọ́n ń gbé ní ìsìn. Lẹ́yìn tí wọ́n fi àtìpó wọlé, ibẹ̀ ni wọ́n múlé sí, tí wọ́n sì ti ní ti yá bá gbà káwọn fẹ́ra àwọn, pé kò sí nǹkan kan tí ó dá wọn dúró, àwọn ò fẹ́ ara àwọn náà ni. So ìdí tí a ṣe fi fọ́nrán yìí hàn yín pé kẹ́ ẹ lè mọ̀ wípé òfin Nàìjíríà, àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri, àwa náà ti sọ ní orí ìkànnì, ṣùgbọ́n a ti ṣèwádìí wa fínífíní, a sì ti rí i dájú wípé ààrẹ Tinubu ò gbà o, kò tọwọ́ bọ̀wé yẹn o. Ẹni tó bá ṣerú ẹ̀, pàápàá jùlọ tó tún ṣe é hàn níta gbangba, ẹ̀wọ̀n ní fi ń ṣeré o. Ẹni tí ó bá ṣerú rẹ̀, ìlú èbó náà ni wọ́n ti lè dán wò, bóyá ní Europe tàbí ní Canada tàbí ní agbègbè míì, ní US, ní UK, gbogbo ibi tí wọ́n ti lè dán wò nù. Nàìjíríà ò tí ì gbà wípé kí obìnrin méjì tàbí ọkùnrin méjì tí wọ́n jọ fẹ́ fẹ́ra wọn sílé kan máa ṣe tìdíbọ̀dí. Bẹ́ẹ̀ sì ni àwọn aráabí náà kóròyìn, òǹkálùkù ló mọ ohun tí ń ṣe, ṣùgbọ́n àwa ò hate èèyàn kan, ṣùgbọ́n tiwa ni wípé kán mọ́ fagídí mú àwọn ọmọ wa tí wọn ò nífẹ̀ẹ́ sírú nǹkan báyìí, kán mọ́ fagídí mọ́ kọ́ wọn ní school, kán mọ́ fagídí mọ́ sọ wọ́n di tí wọn ò jẹ́, torí ńgbà tí ọmọ bá wà tó jẹ́ ọkùnrin, ẹ worú ọmọbìnrin yẹn ń sìn tó jẹ́ tó dàbí ọkùnrin ní àárín àwọn méjèèjì, ó sọ, ó ní bó ṣe bí òun nù, ó ní shemale lòun, àwọn tó ní nǹkan ọmọkùnrin tó sì tún ní nǹkan ọmọbìnrin, àwọn náà ń pè bẹ́ẹ̀. Àwọn òbí rẹ̀ náà ó sì mọ̀, àbí wọ́n sá ń wẹ̀ ńgbà tí wọ́n bí, wọ́n sì rí ẹ. Mo sì mọ̀ pé ká ní ilẹ̀ Yorùbá ni, wọ́n ti ṣe, wọ́n ti dábẹ́ fún ẹ, wọ́n ti mọ eléyìí tí ó jẹ́ ńbẹ. Ṣùgbọ́n àwọn òbí kan náà mọ̀ o, wọ́n mọ ọmọ táwọn bí. Kì í sì ṣe pé bóyá wọ́n rè é ṣe iṣẹ́ abẹ, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe iṣẹ́ abẹ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé bóyá àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe iṣẹ́ abẹ lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n bí wọn bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé nǹkan méjì ni wọ́n ní. Àìmọye irú nǹkan bẹ́ẹ̀ la máa ń rí. Kì í sì ṣe ní ti nǹkan ìbálòpọ̀ nìkan, àìmọye àwọn ìbejì náà tá a máa ń rí tí wọ́n lẹ̀pọ̀ tán so ara wọn. Irú àwọn àràmọ̀ǹdà báyìí máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tó ń ṣe iṣẹ́ abẹ fún ló pọ̀ jù, pàápàá jùlọ Nàìjíríà ní ìsìn. Ẹ̀ ń fẹ́ yọ̀dí, ẹni tí ò nídìí tó fẹ́ yọ̀dí, ẹni tí ò lọ́yàn tó fẹ́ sọyàn, àwọn yòó wọn ń kó bára wọn ni. Ṣùgbọ́n lóòótọ́ lódodo, láìsí àyídáyidà, wọ́n ń bí irú àwọn tá a mọ̀ sí shemale yìí dáadáa, tó jẹ́ pé wọ́n á ní nǹkan ọkùnrin, wọ́n á tún ní nǹkan obìnrin. Ṣùgbọ́n táwọn olóbìnrin dé náà tó sì sọ wípé àwọn ò kì í feel báwọn bá pẹ̀lú ọkùnrin, bóbìnrin làwọn máa ń feel nǹkan pẹ̀lú tí wọ́n yé wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń feel ní tèmi, obìnrin lèmi máa ń feel nǹkan sí o. Bí mo ṣe wà yìí, obìnrin ni mo máa ń feel nǹkan sí o. Ọkùnrin bò ó, Ojú ẹ̀ fẹ́ fọ́nu, àá fọ́ra po, àá nara wa tí ó dẹ̀. Ọlọ́run mọ̀jà rí kò ṣe dáadáa. Ṣùgbọ́n bí irú ẹ̀ ò bá wa ṣẹlẹ̀ sáwa, ó máa máa yà wá náà lẹ́nu wípé, ah, bóò ni ọkùnrin yóò ṣe wà tí ó mọ̀ ní ọkùnrin lòun fẹ́ mọ́ bá sùn, lòun fẹ́ mọ́ bá ní àjọṣepọ̀, níbo ni bóò náà ṣe fẹ́ mọ́ ṣe? Bó bá sì jóbìnrin náà ni a mọ̀ wò pé, ah, ní instead tó fi rèé ra, tó rèé ra pọ́nrán, jẹ́ kọkùnrin kan bọ́ ṣe. Ṣùgbọ́n àwàdà la fi léyìí ṣe. Ó wà dáadáa o. Àwọn èèyàn tí wọ́n sì ń feel bẹ́ẹ̀ wọ́n wà o. Lóòótọ́ Nàìjíríà, a lè mọ̀ ní òpin ayé ni, a lè mọ̀ ní èṣù ló fà á, ṣé èṣù ni? Ṣùgbọ́n n tí àwọn ọmọ yín ń ṣe lẹ́yìn odi, torí Yorùbá bọ̀ wọ́n ní orúkọ tó bá wọ ọmọ ní mọ́ jẹ́ lẹ́yìn odi, orúkọ táwọn ọmọ yìí jẹ́ lẹ́yìn odi lẹ̀ ti rí wọn o. Bó ṣe rí lẹ́yìn odi inú bẹ́ẹ̀ bá sì dẹ́yìn odi náà, kò sí bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ tó tẹ́ mùsùlùmí, tẹ́ kìrìsìtẹ́nì jù bẹ́ẹ̀ lọ, ẹ ní wọn níbọ̀, ẹ ní wọn ní olùbágbé, ẹ ní wọn ní ará àdúgbò, ẹ ní wọn níbi iṣẹ́ tẹ́jọ́ mọ́ ṣiṣẹ́, ẹ sì lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan tí ó takò wọ́n. Àti wípé bá a ṣe gbé ọ̀rọ̀ ẹ̀sìn sórí Nàìjíríà tí oníkálukú ìmójútó ń tó kàn wọ́n ń ṣẹ̀sìn bí náà o, ṣùgbọ́n oníkálukú ìmọ̀ mójútó ń tó bá kàn ni o. Torí a tún gbọ́ wípé ní UK lẹ́nujọ́ mẹ́ta yìí, ọmọ Nàìjíríà kan níbi títí ń ṣe iṣẹ́ ìtọ́jú arúgbó, arúgbó tí ó ń ṣètọ́jú rẹ̀ ló bá ní kó ń gbọ́wọ́lé, kó ń gbàdúrà fún un. Torí ẹ̀ wọ́n ti lé wá Nàìjíríà o. Torí ẹ̀ wọ́n ti lé sí Nàìjíríà, wọ́n ti deport ẹ̀ nítorí wípé ó ti breach contract. Kí ló kàn pẹ̀lú wípé wọ́n lọ ń gbàdúrà fún patient èèyàn, ẹni tó ń tọ́jú òun lè gbàdúrà fún ṣé sẹ́tàn rán ọ̀nù ẹ̀? Nítorí ẹ̀ ó lè ṣàjèjì fáwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n bó ṣe rí nìyẹn, kó ní kálukú kó rán n tó kàn án. Bọ́rọ̀ lóyìnbó ṣe rí nu. Ládùúgbò tá a wà gan-an, kì í ṣẹ́ni tí ń dá sí èèyàn kankan. Ẹjọ́ ń gbélé, ẹjọ́ jẹ́ níbọ̀, ẹ lè mọ́ kíra yín fọdún kan, àbí bóyá bí ẹ bá tí nǹkan kan bá pa yín pọ̀, ẹ lè mọ́ kíra yín fọdún kan tá a mọ èèyàn kan rí. So nídìí èyí, ẹ jẹ́ ká mọ fi kínní ìkọgbọ́n o. Òfin Nàìjíríà ò fààyè gba kí obìnrin méjì fẹ́ra wọn tàbí kọkùnrin méjì fẹ́ra wọn, ṣùgbọ́n ní òkè òkun àwọn ọmọ yín wọ́n ń ṣe o. Kò jù bá ń lọ o. Ká sì mọ gbàdúrà, ká mọ́ ṣàárẹ̀. Kò sì sí àṣepamọ́ ń bẹ̀ rárá rárá. Wọ́n ń ṣe lójú gbangba ní ìlú òyìnbó ni, kì í ṣe àṣepamọ́ tí a máa ṣe nǹkan pamọ́ ní Áfíríkà. Nídìí èyí, ẹ bá pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka oko, ká lè mọ bí ṣe ń lọ nílùú èbó. Bí wọn náà bá wá kọ́ lè mọ̀ wọn ara rẹ̀ rí pé ìta gbangba náà ti ń ṣe interview fún wọn, tán sì ń sọ ohun tó jẹ́ pé wọ́n wà Nàìjíríà, wọn bí wọn dá àbọ̀n ti jáde sọ ni débi pé wọ́n wà máa lọ ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀. Wọn bí wọn dá, ṣùgbọ́n nílùú èbó, ó gba olè, ó gbọ̀lẹ́, ó bá ti wà lórí right rẹ̀. Torí ẹ̀ náà ni àwọn èèyàn ṣe ń pariwo pé contract tí wọ́n ní Nàìjíríà buwọ́lù, Nàìjíríà ò tí ì buwọ́lù, kálá buwọ́lù ni wọ́n fi kinní yẹn pamọ́ sínú contract yẹn ni, nínú right tí èèyàn gbọ́dọ̀ ní. Kò sì sí, ó wà nínú constitution wa náà tẹ́lẹ̀ pa a ní right, a ní right of speech, a ní right of religion, a ní right of, ṣùgbọ́n right wípé kẹ́ wa máa kọ́ àwọn ọmọ wa tó jẹ́ ọkùnrin kẹ́ ẹ ní kó dobìn, irọ́, ìyẹn là ní gbà. Nígbà táwa ò ràn kàn mọ́ yín, tá à ní tó mú yín ṣe mú yín, kẹ́ wa máa fẹ́ fagídí kọ́ àwọn ọmọ ní curriculum ní school pé tán bá lè dobìnrin, tọkùnrin bá lè ṣe iṣẹ́ abẹ kó dobìnrin, tàbí tóbìnrin bá lè ṣiṣẹ́ abẹ kó dọkùnrin. Ẹ mọ́ sì jẹ́, ẹ mọ́ jà tàn yín, ó wà ní Nàìjíríà dáadáa. Òfin tí ó fààyè gbà ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n pọ̀ lọ jaburata, àwọn olówó yín sì ń ṣe bẹ́ẹ̀ ni, àwọn olówó yín ń ṣe, àwọn politician yín ń ṣe, kì í sì sáwọn nìkan. Àìmọye àwọn obìnrin gan tẹ́ bá ti ń gbọ́ tán ní career person làwọn, àwọn ò fẹ́ marry, àwọn ò fẹ́ ṣe kinní kan nǹkan ṣe nù, tán sì ń gbátún ara wọn. Kọ́lọ́hún ṣàánú wa, kó ní kálukú kó kọjú mọ́ tiẹ̀ ní bá a ṣe ní Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè ẹlẹ́sìn tó kò sílùú ẹ̀sìn kan tán sí. Ẹ mọ̀jà tanra wa, kò sí láwọn tó mẹ́sìn wá bá wa gan. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú òfin wọn, wọ́n fààyè gbà á. Ẹ bá pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkò, á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.